Mo dé o, tèmi tọpẹ́, mo wá yìn bàbá o.
Mo dé o, tèmi tọpẹ́, mo wá yìn Èdùmàrè.
Mo dé o, àní mo gbọ́ pẹ́ dé, mo wá yìn Èdùmàrè.
Mo dé o, tèmi tọpẹ́, mo wá yìn Èdùmàrè.
Bíbí ni ìyá bí ọ sílé ayé, oṣù 9 ló lò nínú ìyá rẹ, òdélé ayé tán, ó wá ń gbélé ayé ṣe rere. Ìránṣẹ́ Ọlọ́run alààyè, wòlíì Abíọ́dún Dàda Gbàdàmọ́sí, mo bá yín lóyè, mo pè yín lórúkọ. Ẹni ọdún bá láyé kó kọrin ọpẹ́, ẹni ọjọ́ ìbí bá láyé kó kọrin yìn sédùmarè. Ìwé mímọ́ wípé ó dáa ká máa káyé ọjọ́ orí wa kó lè máa tọpasẹ̀ wa sípò ọgbọ́n. Ìránṣẹ́ Ọlọ́run alààyè Àjàdí lèmi ń bá wí, wọn kì í gbalé bàbá rẹ lọ. Ìránṣẹ́ Ọlọ́run alààyè, gbéra ní òdìdé àrẹ̀sà jèjé ojú tì lálọ́ gbàrí ọlá ọmọ ọba dúdú igbó ẹ̀kọ́rọ́ mo ṣe ní epo mi búta lálọ́ nínú ilé àwọn ọmọ ará rẹ̀ sàlìmí ń bá wí. Ọmọ fèníṣẹ́po wọn ò fèníṣẹ́po ní bìrẹ̀sà nínú ọmọ bọ́lé òbúpo ní yàmọ̀dé lára máa gbọ́ o. Ọmọ ará rẹ̀ sà dúdú lẹ́gbọ́n, pupa làbúrò ní ojú ló fi dúdú tí fi ń rẹ̀ mọ́ fún pupa nínú ilé ọmọ ará rẹ̀ sà. Àjàdí òjíṣẹ́ Ọlọ́run aláàyè, ọdún yìí ń bọ́ ọ láyé, ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba ni òní kánjú kú lálẹ́ lágbára wáìdù lókè. Àjàdí lèmi ń bá wí, Gbàdàmọ́sí Dàda ọ̀hún, ó ti sọdún èyí, ó tún ṣe tẹ̀ẹ́mì táyà tọmọ lágbára Olúwa ọba. Àjàdí, gbogbo àwọn èèyàn pátá ni wọ́n mọ bírà tó kú dá, gbogbo sẹ́ ìyanu tọ́lọ́run ọba ń gbọ́wọ́ rẹ̀ ṣe kò ló ń kà. Bólúwa mi ti ń ṣiṣẹ́ agbára nínú ayé rẹ̀ ọ̀hún kò ní padà lẹ́yìn rẹ ni. Gbogbo tẹrú tọmọ pátá ni wọ́n kún ń dúpẹ́ lọ́wọ́ orí tó kú dọ́ sáyé, ìbànújẹ́ ayé kan ò ní kàn. Ọmọ ará rẹ̀ sà ni mò ń bá wí o. Àjàdí, ikú ò ní pọ̀ lágbára Olúwa ọba. Happy birthday, long life and prosperity lágbára wáìdù lókè. Tẹ́ ẹ bá ń gbọ́, Ọmọdásọ́lá Rámọ́tì ńlọ ní kí n kí yín fún oore mọ́nìgbàgbé tẹ́ ẹ ṣe nínú ayé òun. Ìbànújẹ́ ayé kan ò ní kàn yín lágbára Olúwa ọba. Kẹ́ ẹ pẹ́ láyé, kẹ́ ẹ pọ̀ láàárọ̀ lágbára wáìdù lókè.